Rògbòdìyàn tó ṣẹlẹ̀ nìbàdàn, àwọn mọ̀lẹ́bí Olórí Naomi ti sọ̀rọ̀ o. Kì í ṣàsọdùn rárá pé inú ìbànújẹ́ àti ìpòrúurú ọkàn ní mọ̀lẹ́bí arẹwà obìnrin ní Olórí Naomi Ṣílẹ̀kùnọlá wà báyìí, pẹ̀lú bó ṣe jẹ́ pé àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n lobìnrin náà wà títí àsìkò tá à ń kọ̀ròyìn yìí. Ohun tó ń dà wọ́n ẹbí tó sì ń dà wọ́n tó fẹ́ràn obìnrin náà dáadáa ni pé olórí tẹ́lẹ̀ láàfin Ọọ̀ni Ògúnwùsì yìí kì í ṣọ̀daràn, kì í ṣe pó pààyàn tàbí pó digunjalè. Àánú lolórí Naomi ní lọ́kàn láti ṣe. Àwọn ọmọdé tó fẹ́ràn bíi kà sí nǹkan ló fẹ́ ràn lọ́wọ́, kó sì dẹ́rìn pẹ̀kẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe fẹ́ràn láti máa ṣe. Ṣùgbọ́n oore tó ṣe náà ló padà dibi, tó sì sobìnrin náà dẹni tó ń sọgbà ẹ̀wọ̀n láì lófin. Àwọn mọ̀lẹ́bí obìnrin tó ní iléeṣẹ́ aláàánú tí wọ́n ń pè ní Wings Foundation yìí ti jáde, wọ́n sì ti fi àìdùnnú wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà àti báwọn ọlọ́pàá ṣe ń ṣolórí náà bíi apààyàn. Ọ̀kan nínú àwọn àbúrò olórí Naomi Ṣílẹ̀kùnọlá, Simisola, tó sọ̀rọ̀ nípa bí nǹkan ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà ṣàlàyé pé òun kẹ́dùn pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí àwọn tí wọ́n pàdánù àwọn ọmọ wọn lásìkò ìṣẹ̀lẹ̀ tó mẹ́mìí àwọn èèyàn 35 lọ látàrí ètò kan tí olórí Ṣílẹ̀kùnọlá gbé kalẹ̀. Ṣùgbọ́n fáìdùnnú rẹ̀ hàn sí báwọn ọlọ́pàá ṣe ń ṣobìnrin náà ṣìbáṣìbò tí wọn ò sì jẹ́ káwọn ẹbí rẹ̀ rí i. Bẹ́ẹ̀ ló nínú òun bàjẹ́ sípò tí olórí Ṣílẹ̀kùnọlá wà báyìí àtàkóbá tíṣẹ̀lẹ̀ náà ti mú bálera rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọmọbìnrin náà ní gbogbo ohun tí ẹ̀gbọ́n mi ní lọ́kàn tó sì ṣe ni láti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn ọmọdé lásìkò ọdún kérésì yìí, èyí tó ti ń ṣe fọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé tọdún yìí ò lọ bá a ṣe ní lọ́kàn kó máa lọ. Àwọn ọmọ tí ò mọ nǹkan kan pàdánù ẹ̀mí wọn. Ọkàn mi sì bàjẹ́ fún ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí gidigidi. Ọkàn mi gbọgbẹ́ fún wọn pàápàá. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, wọ́n mú ẹ̀gbọ́n mi, wọ́n sì tì í mọ́lé kọjá ọjọ́ 6. Nígbà tó dọjọ́ kẹta, ó ṣubú lulẹ̀ lásìkò táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n sì sáré gbé e lọ sílé ìwòsàn. Wọ́n gbé e lọ sílé ẹjọ́ májísírèètì lọ́jọ́ Ìṣẹ́gun. Ìdájọ́ tí wọ́n sì ṣe náà ni pé kí wọ́n lọ́ọ́ tì í mọ́lé. Ọ̀kan lára ẹ̀sùn tí wọ́n fi kàn án lẹ́sùn ìpànìyàn. Aago 10 ló yẹ kétò ayẹyẹ ọdún kérésì tí wọ́n fẹ́ẹ́ ṣe fáwọn ọmọdé yìí wáyé, ṣùgbọ́n pé èèyàn ló ti ń débẹ̀ láti bíi aago 4 ìdájí. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tá a sì ń sọ yìí ṣẹlẹ̀ láago 6 sí 7 àárọ̀. Nígbà táwọn dókítà tó wà lọ́sibítù àwọn ọlọ́pàá tí wọ́n gbé e lọ yẹ̀ fúnpá rẹ̀ wò, ó ga sókè gidigidi. Bẹ́ẹ̀ náà ló sì wà títí dọjọ́ tí wọ́n gbé e lọ sílé-ẹjọ́. Ní gbogbo ìgbà tí wọ́n fi tì í mọ́lé, wọn ò jẹ́ kó láǹfààní láti rí wa. Ojoojúmọ́ ni màmá mi fi ń bẹ̀ wọ́n kó tóó di pé wọ́n jẹ́ kó wọlé láti rí i. Wọn ò gbà á láàyè láti lo fóònù rẹ̀. Ẹ̀bẹ̀ gidi ni mo bẹ̀ kó tóó di pé wọ́n jẹ́ kí ọmọ rẹ̀ rí i lọ́sibítù àwọn ọlọ́pàá náà. Bó bá jẹ́ bí nǹkan ṣe yẹ kó lọ ni, ilé-ẹjọ́ májísírèètì kọ́ ló yẹ kí wọ́n gbé e lọ bí kò ṣe ilé-ẹjọ́ gíga. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo fọ̀rọ̀ náà lọ̀ ni wọ́n ń sọ pé ẹjọ́ téèyàn lè gba béèlì rẹ̀ lóhun tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n tó lójú tó fìfì ń wò ó. Nígbà tí wọ́n gbé e lọ sílé-ẹjọ́ pàápàá, ọlọ́pàá tó lé lógójì ló wà níbẹ̀. Màmá mi àti ẹ̀gbọ́n mi nìkan wọ́n gbà kó jókòó ní kóòtù lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún. Ohun táàbúrò Naomi sọ nìyí, tọ́pọ̀ àwọn èèyàn sì ti ń fèròǹgbà ọkàn wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà àti bẹ́jọ́ ọ̀hún ṣe ń lọ, pé bí kì í bá ṣe pé nǹkan míín wà ńbẹ̀, níwọ̀n ìgbà tí wọ́n ti fẹ̀sùn pànìyàn kan obìnrin yìí, ẹjọ́ náà kò yẹ kó lọ sílé-ẹjọ́ májísírèètì mọ́ rárá. Ilé-ẹjọ́ gíga ló yẹ kí wọ́n gbé e lọ. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń káàánú olórí Naomi Ṣílẹ̀kùnọlá, tí wọ́n sì ń sọ pọ́lọ́run yóò mú un jáde níwọ̀n ìgbà tó jẹ́ pé oore ló fẹ́ẹ́ ṣe, kì í ṣe pé ó ní i lọ́kàn láti ṣẹnikẹ́ni níjàǹbá. Wọ́n ní inú kan rẹ̀ yóò kó yọ. Àwọn kan tí ń ké síjọba pé kí wọ́n gbẹ́jọ́ náà lọ síbi tó yẹ, kí wọ́n sì ṣohun gbogbo tó tọ́ lábẹ́ òfin lórí rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ò lè di ẹ̀bi báwọn èèyàn ṣe lọ́ọ́ tò sílẹ̀ láago 4 òru síbi ètò tó yẹ kó bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ ru Naomi. Òjò àdúrà lọ̀pọ̀ ń rọ̀ lóbìnrin jẹ́ẹ́jẹ́ náà lórí pé Ọlọ́run aláàánú á kó yọnu wàhálà náà, kò sì ní í jẹ̀bi. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 18 oṣù kejìlá yìí ni wàhálà ńlá bẹ́ sílẹ̀ níléèwé Báṣọ̀run Islamic High School tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn lásìkò táwọn èèyàn rọ́ dí iléèwé náà bámúbámú láti tètè mú nọ́ńbà kí wọ́n lè kópa nínú ètò pàtàkì tí olórí Naomi ní fáwọn ọmọdé, èyí tó gbé wá sílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, kì í ṣègbà àkọ́kọ́ nìyí tí ó ṣerú ètò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, látọdún díẹ̀ sẹ́yìn lobìnrin tó fẹ́ràn àwọn ọmọdé yìí ti máa ń gbérú ètò bẹ́ẹ̀ lọ́dọọdún kó tóó di pé ìṣẹ̀lẹ̀ aburú yìí ṣẹlẹ̀. Ọjọ́ 13 oṣù kínní.
Ọdún tó ń bọ̀ ní kóòtù sún ìgbẹ́jọ́ mi-ín sí.